تكفيني، تكفيني، تكفيني مركزية، تكفيني عدمية، تكفيني مركزية، تكفيني مركزية، يكفي أنا مركزي، يكفي أنا مركزي. أنا دم لمركز، أنا إنتاج للوري، كل عيشي مركزية، وذهابي مركزية، وإيابي مركزية، وطعامي مركزية، وشرابي مركزية، ونيامي مركزية، وياتي مركزية، أنا حقا مركزي، أنا حقا مركزي.
اللهم افتح لنا كتابك وسنة نبيك ظاهرا وباطنا، وارزقنا العمل بهما بجاه ذاتك المقدسة، آمين. اللهم طهر قلبي من النفاق، وعملي من الرياء، ولساني من الكذب، وعيني من الخيانة، وأنت تعلم آخنة الأعين وما تخفي الصدور. رب علمني ما ينفعني وانفعني بما علمتني وزدني علما. ويا معلم إبراهيم علمني، ويا مفهم سليمان فهمني. Ní àárọ̀ yìí, lẹ́tọ̀ àníyógún, a kàn fẹ́ yanjú ìkankan bẹ̀ ni nínú àwọn ọ̀rọ̀ tí a ń bá lọ tàbí kílòsì ọ̀rọ̀ àwọn màláíkà.
Àlùfáà wọ́n ní láàárọ̀ yìí lẹ́kṣọ̀ wa yóò ní gùn, wọ́n kàn fẹ́ lò láti fi yanjú àwọn nǹkan kan fún wa ń bẹ̀ ni nígbà tí wọ́n bá wa sọ nípa ọ̀rọ̀ àwọn màláíkà.
Etí àwọn àbẹ́rẹ́ ṣe ń wáyé táwọn èèyàn fi rán ní sí.
Àbá náà àbẹ́rẹ́ sì ń wáyé tí wọ́n fi rán ní sí wọn.
Àbápọ̀lọpọ̀ táwọn èèyàn gbọ́yé ni pé èyí tí à ń ṣe lọ yìí, enlightenment la nílò ń bẹ fún àwọn tó jẹ́ àwọn ọmọ Markaz tí mo ń bá sọ̀rọ̀.
Àbá ní táwọn èèyàn gbọ́yé òun náà ni pé táwọn ń ṣe lọ yìí, àwọn fi enlighten àwọn èèyàn ni, pàtàkì lọ fún àwọn Markaz tó yẹ pé wọ́n ń bá sọ̀rọ̀.
Kìí ṣe pé a gbé kalẹ̀ láti wá fẹ́ máa fi kọ́ spiritualism.
Àbáláwọn ò gbé kalẹ̀ láti pé káwọn máa fi kọ́ àwọn èèyàn ní spiritualism.
Tá a bá fẹ́ kọ́ yìí ọ̀tọ̀ ni.
Wọ́n tá a bá fẹ́ kọ́ irun ọ̀tọ̀ ni.
Àmọ́ gbogbo ilé tá a sọ yìí àti ìdójúṣẹ́ gan.
Nítorí pé gbogbo tí wọ́n bá wa sọ yìí, wọn àti ìdé ojú iṣẹ́ gan.
Èyí ò ṣe kọ́ lérí online báyìí.
Àmọ́ ká máa wá kọ́ ni ní spiritualism.
Yàní pé gbogbo jáde bí practical rẹ̀ tó jẹ́ practical aspect, kò sí kẹ̀kẹ́ tá a ti sọ̀rọ̀ níbẹ̀.
Àbá ní gbogbo tí ń jẹ́ practical aspect nípa spiritualism, àbó tí sọ̀rọ̀ débẹ̀ tó gbé ṣe ń ta lè máa kọ́ lójú abẹ́fẹ́.
Ìdá sọ̀rọ̀ nísìn nípa ẹni àwọn basic study, àwọn màlúmọ́tò àsàsíyà, àwọn nǹkan tó yẹ gbọ́dọ̀ mọ̀ gẹ́gẹ́ bí mùsùlùmí àti gbogbo wa ká má bàa fi ṣìnà.
Àbá ní tá a bá wa sọ òun náà ní basic study nípa ẹ̀mí tó ẹgbẹ́ gbogbo tí ń jẹ́ ọ̀gbọ́n mùsùlùmí a gbọ́dọ̀ mọ̀ ká má bàa ṣìnà.
Èyí ò ní nǹkan tí à ń sọ nínú gbogbo ọ̀rọ̀ yìí nígbà tí ká lè fi yanjú àwọn ìrújú tó wà nílẹ̀.
Èyí náà bàbá bá wa sọ nípa gbogbo tí ń jẹ́ ọ̀rọ̀ tó jọ mọ́ àwọn màláíkà yìí kí wọ́n lè fi yanjú gbogbo tí ń jẹ́ ìrújú tí ń bẹ bẹ́ẹ̀.
Àmọ́ èyí tí ẹ wà ní bí ọba wáyé náà ẹ padà máa gbọ́ ọ́fíìsì yìí ní dèdè tí í ṣe o táàsì gbọ́dọ̀ kọjá lábẹ́.
Wọ́n nípa kíkọ́ ní.
À ń regulate gbogbo nǹkan ni. Èyí tó bá fẹ́ dàrú, gbogbo ojú ọ̀nà ní dèdè tọ́lọ̀ bá fa àwọn àtànà sí.
Wọ́n ní practical aspect ni èyí tẹ́ ń béèrè fún ni tásìkò bá tó ìyá ọmọdé bẹ́ẹ̀, àmọ́dédé táwọn ń ṣe yìí, àwọn fi ń taná sí àwọn nǹkan tí ò yáwọn èèyàn ni.
Kí gbogbo èèyàn lìyáyà man hayya an bayyinati wa yahluka man halaka an bayyinati.
Bóyá gbogbo ẹni tọ́lọ́ ń bá ní yóò yé lójú ọ̀nà yìí, yóò yé lẹ́ni tó hàn sóhun náà tó sì hàn kóndóró. Ẹni tí ó bá sì ṣubú tí ó ṣubú lulẹ̀ ń bẹ́ẹ̀, yóò hàn sóhun náà bẹ́ẹ̀.
Topic tòní tí ẹ agbékalẹ̀ ni pé àwọn àwo ni a lè pè ní àwọn ẹ̀mí àgbélẹ̀rọ àbá àwọn màláíkà àtọwọ́dá.
Àwa ní topic tòní, òun náà ni àwọn wo ni a lè pè ní ẹ̀mí àgbélẹ̀rọ àbí ká pè ní àwọn màláíkà àtọwọ́dá.
Èyí tí èèyàn kọ́kọ́ rò nínú ọ̀rọ̀ yìí ni pé sẹ́nìkan lágbára láti dẹ́mi ni. Ìbéèrè tí ọkọ̀ọ̀kọ́ wáyé sínú ẹ̀mí ìyànú ìpé sẹ́nìkan lágbára láti dá ẹ̀mí ni, táa sì mọ̀ pé kò possible kẹ́nìkan kan lágbára láti dẹ́mi.
Wọ́n ní béèrè tí ó kọ́kọ́ wáyé, òun náà ní pé a máa béèrè lọ́wọ́ ara bó sẹ́nìkan lágbára láti dẹ́ ẹ̀mí ni. Gbogbo ọlá sì mọ̀ pé kò pọ́síbù kẹ́nìkan dẹ́ ẹ̀mí.
Ìta àti ìpè lágbélẹ̀rọ àtọwọ́dá, ó ní tọ́mọ̀ èèyàn bá ṣe tẹ́gbà artificial ni àwọn èèyàn ni wọ́n ṣe é, kìí ṣe pọ́lọ̀ ló ṣe kí ni o ló ṣe. Eléyìí là ń pè lágbélẹ̀rọ àti kí ni o àtọwọ́dá.
Wọ́n ní tá a pè ní àgbélẹ̀rọ àtàtọ́wọ́dá, òun náà ní tọ́mọ ènìyàn bá ṣe tí èsì pọ́lọ́wọ́ ọba tó dá wa ló ṣe.
Èyí la fẹ́ clarify nínú ọ̀rọ̀ yìí.
Ìhun náà fẹ́ bá wa clarify nínú ọ̀rọ̀ yìí.
Bẹ́ẹ̀ ni tí mo sì wí ń bẹ ń bẹ o, torí pé gbogbo tọ́mọ èèyàn dá láyé lérí ilẹ̀, mo ti sọ fún yín nínú lẹ́kṣọ̀ tó kọjá lọ pé gbogbo Ọlọ́run nìkan náà ní dá gbogbo nǹkan. Allahu khaliqu kulli shay. Ọlọ́run nìkan náà ní dá gbogbo nǹkan. Ló fi sọ pé wallahu khalaqakum wa ma ta'malun. Kọ́dà tẹ́ ẹ̀ bá tún ṣe lẹ́yìn wà tó dá yín tán, gbogbo nǹkan tẹ́yìn náà ṣe òun náà ló ṣe kí ni o, òun ló dá. Torí pé ní gbogbo tẹ́yìn ọba dá ń bi tiẹ̀ lẹ́sẹ̀ kí ni o lẹ́ẹ̀tì mú. Ẹ̀ lágbára láti lọ lè dá nǹkan míì nínú tí ò sí.
Àbá ti jẹ́ ká mọ̀ Gbogbo nǹkan, gbogbo tọ́mọ èèyàn bá dá nínú tọ́lọ́wọ́ bá dá náà lòun náà ti tún máa dá.
Nínú tẹ́ ẹ̀ bá lẹ̀.
Kò sí tọ́mọ èèyàn lè mú wá tí ò ní jẹ́ nínú tọ́lọ́wọ́ bá dá ni.
Ló fi jẹ́ pé àwọn tí wọ́n ń gbìyànjú tẹ́yẹ pé láti nǹkan tọ́lọ̀ ń dá, àwọn náà fẹ́ dá tara wọn, àwọn là ń pè pé àwọn tí wọ́n ń ṣe àwọn nǹkan àtọ́dá. Kéèké wọ́n lè dá nǹkan wá nínú tí ò sí. Inú tọ́lọ̀ ń gbé kalẹ̀ náà ni ó ṣe kí ni o, làwọn náà ti máa táàpù, wọ́n sì máa tún ṣe tí wọ́n lọ bó ti wù wọ́n.
Àwọn tí wọ́n ń gbìyànjú láti dá nǹkan nínú àwọn nǹkan tọ́lọ́wọ́ bá ti dá, òun náà là ń pè láwọn tí wọ́n dá.
Yà ní pé nínú àwọn nǹkan tí wọ́n ti bá lẹ̀,
nínú tí wọ́n ti bá ń lẹ̀ tọ́lọ́wọ́ bá ti dá kalẹ̀ fún wa, tí wọ́n máa wá dá tí wọ́n bẹ́ẹ̀.
Ẹni tí wọ́n á ṣe yí ju ọmọ èèyàn náà ni. Gbogbo tọ́lọ̀ bá ṣe láyé yìí yóò láfikún òṣè tòun náà.
Wọ́n lẹ́yìn tí ń ṣe yíhun ju ọmọ èèyàn náà ní gbogbo
Kò sí lérí gbogbo lẹ́yìn. Màláíkà tí láyé rẹ̀ wò, àìjẹ̀nú tí láyé rẹ̀ wò. Óyé kọ́kọ́ bá ìjẹ̀nú kan ní wọ́n wá bí ó ṣe dá ìjẹ̀nú kan ọ̀hún. Àwọn ẹranko wọn ò tí láyé rẹ̀ wò. Kò sí tí ń bẹ ní sámà àti lẹ́lẹ́ ní tá à ń pè lágbára èèyàn nù. Ìta ń pè gẹ́gẹ́gẹ́ ní agbára ọmọ èèyàn ẹni pé gbogbo tọ́lọ̀ bá fẹ́ ṣe láyé, tó bá ṣe láyé, yóò lóun náà àfikún lóun ṣe tòun. Yóò ṣe máa mẹ́ẹ̀dì yẹn o, whether you like it or not.
Ibi tá a ti máa gbọ́ ọmọ ènìyàn, òun náà gbogbo tọ́lọ́wọ́ bá bá ṣe láyé tó dá láyé, ọmọ èèyàn náà fẹ́ dá tiẹ̀.
Kí ló bá àwọn èèyàn tó fi di pé wọ́n gbé ìyẹ̀pẹ̀ kalẹ̀ báyìí, wọ́n wà mọ́ ní fọ́tò ara wọn? Gbogbo àwọn tẹ́ ń gbé òòṣà, kí ló gbé wọn débẹ̀? Kí ló gbé wọn débẹ̀? Wọ́n fẹ́ ṣe tọ́lọ̀ ṣe náà ni. Wọ́n rà àṣírí gbogbo nǹkan, wọ́n rí àṣírí gbogbo nǹkan.
Alápẹ̀rẹ̀ rẹ̀ náà làwọn agbẹ́gilére táwọn náà ó tún mọ gbé, àwọn náà mọ gbé èèyàn, wọ́n mọ gbé igi bí èèyàn, Tó gbá náà tún fẹ́ ṣe.
Ọ̀rọ̀ èrè yìí náà àti sọ lérí tébù yìí rí. Ẹ wá wo ibi tó ti dàgbà dé nísìn ní physical world. Èrè yìí ló dàgbà hárí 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 nísìn dérí rọ́bọ̀tì yìí nísìn. Èrè ìgbàlódé òní rọ́bọ̀tì tọ́mọ èèyàn ṣe o. Pẹ́ẹ́kẹ́ gbogbo téèyàn sì ṣe náà láyé náà yóò ṣe kí ni o, wọ́n ó ṣe yóò sì máa ṣe.
Nínú ọmọ èèyàn ti ń ṣe èrè láti
Èyí tí wà àwa yìí lórí jí náà, àwa yìí èyí tọ́lọ̀ fowó ara rẹ̀ tó fi dá. Èyí táwọn ń ṣe o, duplicate ni wọ́n ń pè, àtọwọ́dánù.
Àláwọn tá a wà yìí tá a ń sọ̀rọ̀ yìí ni tọ́lọ́wọ́ bá dá, àmọ́ àwọn tí wọ́n ń dèrè tí wọ́n ń dá rọ́bọ̀tì, àtọwọ́dá làwọn ń dá òní.
Àtọwọ́dá. Gbogbo nǹkan láyé bó ti wá rí lọ́nu. Báwọn èèyàn tí wọ́n ń dá èrè bẹ́yìn tí rí un tí ń ṣiṣẹ́ lójú ayé yìí, báwọn kan náà ti gbìyànjú lánàá nù ní physical world, táwọn náà tún gbìyànjú ní spiritual world. Àwọn kan bẹ táwọn náà tún gbìyànjú ní spiritual world, táwọn náà tún dẹ́dá mi síbẹ̀ yàtọ̀ sí tẹ́yìn dá, yàtọ̀ sí tọ́lọ̀ sí kí ni o tọ́da.
Àbáwọn èèyàn ṣe ń gbìyànjú ojú ayé yìí náà làwọn èèyàn náà tún gbìyànjú ní spiritual world, táwọn náà tún dá wọn nǹkan ní yàtọ̀ tí ń tọ́mọ èèyàn ń dá.
Yàtọ̀ sí tọ́lọ̀ ń dá.
Yàtọ̀ sí ń tọ́lọ́wọ́ bá dá.
Àwọn náà tún dáwọn ẹ̀dá kan síbẹ̀.
Àwọn náà tún dá àwọn ẹ̀dá kan síbẹ̀ yàtọ̀ sí ń tọ́lọ́wọ́ bá dá ní spiritual world.
Àwọn tí wọ́n ń ṣiṣẹ́ yìí wọn, àwọn tí wọ́n pè ní arọ̀hàníyòn. Àwọn nǹkan là ń pè wọn láàrọ̀hání. Tó yẹ pé technicians ń bẹ nínú wọn, engineers ń bẹ nínú wọn, scientists ń bẹ nínú wọn. Àwọn gangan ni wọ́n pè ní kí ni o, arọ̀hániyòn. Sọ bẹ́ẹ̀.
Láwọn ẹ̀yẹn ni spiritualist tó ẹgbẹ́ wọn náà ni wọ́n technical.
Tí mo sọ̀rọ̀ wọn níjò ní.
Wọ́n ti bá wa sọ̀rọ̀ wọn jò ní.
Mo ti jẹ́ ọmọ category wọn.
Àwọn technical
Mo ti mọ bẹ́ẹ̀ tí mo sọ pé mo ti sọ yàtọ̀ wọn láàrin àwọn àrọ̀bàníyùn. Àwọn tó pé àwọn ṣe lọ́lọ́ ìkẹyọ̀ kan ni wọ́n wá lọ. Àwọn eléyìí rárá, engineers ni wọ́n. Spiritualist yẹn, àwọn engineers ni. Technician ń bẹ nínú wọn, engineers ń bẹ nínú wọn. Kí ni mo tún wí? Scientists ń bẹ nínú wọn. Gbogbo field of science yìí ń bẹ nínú wọn. Tẹ́pà náà lágbára láti lè create kankan sí spiritual world.
Aláwọn spiritualist yìí, technicians ń bẹ nínú wọn, engineer ń bẹ nínú wọn, bẹ́ẹ̀ náà scientists náà ń bẹ nínú wọn, táwọn náà tún lè create kan mí ní spiritual world.
Kí wọ́n á sọ̀kalẹ̀ kó lè yé yín. Àwọn àwọnù òun làwọn tó jẹ́ pé gbólóhùn, àwọn ni wọ́n lọ lè, àwọn spiritualist yìí, àwọn ni wọ́n lọ lè kẹ́kọ̀ọ́ nípa, wọ́n lọ lè mọ agbára tí ń bẹ nínú gbólóhùn, nínú ọ̀rọ̀ tí ń sọ jáde yìí, power of speech. Wọ́n mọ agbára tí ń bẹ nínú kínú ọ̀rọ̀ tí ń sọ jáde yìí. Wọ́n sì mọ power of thought, wọ́n tún mọ power of kíni o, of kíni o, of action. Nǹkan gbogbo nǹkan wọ̀nyí ni wọ́n sọ ní wọ́n rí pé gbogbo ọ̀rọ̀ tí ń sọ yìí jáde lẹ́yìn sóyé, agbára kan wà bẹ, ẹ̀mí kan wà bẹ. Ẹ̀mí ò lè mọ́ wà ní kíni o, agbára tó ẹ̀mí tá a mọ̀. Gbólóhùn ni sọ bẹ́ẹ̀.
Aláwọn wọ̀nyí ni wọ́n mọ agbára, wọ́n mọ power of speech, bẹ́ẹ̀ ni wọ́n mọ power of thought, bẹ́ẹ̀ ni wọ́n sì mọ power of action.
Agbára yìí tí wọ́n wá mọ̀ yìí, tó yẹ pé láyé tọ́lọ̀ ti dédé ni wọ́n ti wá gbé àràfí kalẹ̀. Wọ́n ti gbé àràfí kalẹ̀. Gbólóhùn ni wọ́n pè ní kẹ́límà. Wọ́n wá gbé kalẹ̀, wọ́n wá gbé kalẹ̀, gbígbé kalẹ̀ tó bá gbé kalẹ̀ o, omi wọ́n gbé kalẹ̀ ní harfiya, omi wọ́n gbé kalẹ̀ ní fèlíyà, omi wọ́n gbé kalẹ̀ ní ismiya. Àwọn òrùkú ismiya ọwá, òrùkú fèlíyà ọwá, òrùkú ismiya, òrùkú kíni o tó tún jẹ́ àràfíà mọ̀ta ọwá. Gbogbo àwọn kíni àràfí ni wọ́n gbé kalẹ̀ fáwọn kankan láti lè dúró fún kankan.
Láwọn ni wọ́n máa ń gbé àràfí kalẹ̀ lójú àràfí, àbójú ìsìnmí, àbójú fíìlì.
Àwọn ni wọ́n lè kọ́ ń pa, kò sí táwọn ò lè fọ̀rọ̀ sí, kò sì sí táwọn ò lè fọ̀rọ̀ dá.
Àwọn ẹ̀yẹn náà ni wọ́n lọ kọ́ nípa ọ̀rọ̀ tó ẹgbẹ́ kò sí tí wọn ò lè fọ̀rọ̀ ṣe, wọn ò sí nǹkan tí wọn ò lè fọ̀rọ̀ dá.
Àwọn ọ̀la ìtọ́bá wá jáde láti ibi tí wọ́n dá òun náà láàmà pè ní àtọwọ́dá.
Àwọn ẹ̀mí tó bá jáde láti lọ, àwọn ẹ̀mí tó bá jáde láti lọ, òun lá máa pè ní kíni o, àtọwọ́dá, àbí ká máa pè ní àgbélẹ̀ ẹ̀rọ.
Àwọn ẹ̀mí tó bá jáde láti bí ọ̀rọ̀ wọn ni àwọn náà láà máa pè ní àtọwọ́dá, àbí ká sì máa pè ní àgbélẹ̀rọ.
Òun làwọn àgbàlagbà máa gbé àwọn ọkọ̀ ọlọ́ọ̀kan, ó gbé ọkọ̀ ọ̀kan kalẹ̀ yàtọ̀ sí tọ́lọ̀ ń gbé kalẹ̀ láti lè fi lò ó bákan. Ìgbé sì ní kan bẹ ní ọwọ́ mi, àfàìpé o, àfi kí ni o, àfàìpé. Ẹlòmí lè bá tì mí kan bẹ lọ́wọ́ mi, àfàìlá àti mi kan bẹ ní ọwọ́ mi, tí mo bá yí aṣojú mẹ́sàn-án báyìí, tí mo bá gbé kalẹ̀ kébà tó lù záàdì wáwú, tí mo bá parí ẹ̀ tán síbẹ̀, tí mo bá pè nǹkan ó sì kù sí, ó sì dáhùn. Kò sí tí ó jọ dáhùn tó bá pè kíní òun àti tó bá yà síbẹ̀ òun, ẹ̀mí kan tó kírètì síbẹ̀ ni. Gbogbo àwọn tí wọ́n máa ya ìsìn mi tí wọ́n láwọn máa sọ̀rọ̀ à ń sọ̀rọ̀ ìsìn mi, àbá ń sọ̀rọ̀ tọ́lùsàmù tí wọ́n ṣe é sì ìrájò rọ̀ há ní àtọ̀ríkì tọ̀lásìm àbí àtọ̀ríkì àwùfáàk ṣe àbí àtọ̀ríkì àṣehìr àbí àtọ̀ríkì òhúdù Sulaimaniya tẹ́kí wọ́n gbé kalẹ̀, owó sì máa pè ẹ́ sì rí pé tí ń pè òun tó bá pè sí yóò sí kí ni yóò dáhùn.
Gbogbo àwọn wọ̀nyí látọ̀ pé wọ́n mọ ẹ̀sìn mi yìí tó pé gbogbo tí wọ́n bá fi pè é yóò sì dáhùn.
Ìtọ́jú kí wọ́n pè kọ́ dáhùn, ẹ̀mí kan ṣe kí ni o ti wà ń bẹ̀.
Tó bẹ́ẹ̀ tó jẹ́ kí wọ́n pè kọ́ dáhùn, wọ́n ti bí ẹ̀mí kan sí ìlànà tó ti wà, ti dẹ́mí kan sí ìlànà tó ti wà ń bẹ̀ ni.
Àwọn ni wọ́n ṣe gbogbo orú àwọn tíra yìí, àwọn ni wọ́n ṣe gbogbo orú àwọn tíra yìí. Mo ti ní sọ̀rọ̀ débẹ̀, ẹ̀rí ọ̀kan ni júùsì kan, ọ̀kan ni júùsì kan. Tẹ́ ẹ bá sínú àwọn kìíní ìwò, ẹ̀rí gbogbo rí irú àwọn tí wọ́n là, ẹ̀rí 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 ẹ̀rí. Àwọn onírọ̀wádìí ni wọ́n lò, àwọn tó ń mọ àsàrárù nù, àwọn technicians, àwọn scientists lẹ́nu àwọn àfá àtàwọn engineers, àwọn ọ̀pọ̀lọpọ̀ wọn iná ni wọ́n wọ̀ sọ́dẹ̀.
Àwọn ogun àwọn tí wọ́n ṣe é tí wọ́n máa rà bí ìdásí máa ń sì bá ti ń ṣe yìí.
Ẹ dákun, ẹ dákun, ọ̀rọ̀ tí sọ lára yìí ọbẹ̀ wúwo díẹ̀, èèyàn díẹ̀ lọ́wọ́ àjẹ́ náà lọ́wọ́. Àwọn ẹni wọ́n bá wà púpọ̀ ní ìwé gbàkọ́lọ̀ wà mú. Ẹ̀dí àwọn tó bá wà púpọ̀, àwọn ẹni èé gbà pé kí ni o, Ọlọ́run wà. Ìdánwò kọ́ nínú àkídà wọn tó yí padà, ìwà wọn tó yí padà, wàláì agbárí wọn gan tó yí padà. Wọ́n mọ̀ wá ronú bí i scientist ṣe mọ̀ ronú, ẹ̀rí pé scientist kan tó gbà bọ́lọ̀ wà kò sí. Òun ní bẹ́ẹ̀ bá ní spiritualist náà tó bá ní òun ọmọ bọ́lọ̀ ń bẹ, bọ́lọ̀ ò sí, ibi tó já sínú. Ó ti já síbì kan, ó ti já síbì kan, ó ti já síbì kan. Kò ní gbà bọ́lọ̀ wà o.
Kò
Ní tí mo fi ní wọ́n wọ̀ lẹ́nu.
Ìdí tí bàbá mi sọ pé wọ́n wọlé ọ̀pọ̀lọpọ̀.
Kò ní gbà pé Ọlọ́run wà, ó ti lè kó àwọn ọmọ kan tí wọ́n wá wò pé àá gbogbo táyì mọ́lọ́ ní ìṣe yìí, àsáwọn kan ní wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Gbogbo tọ́lọ̀ wá sí náà lòun náà lọ́wọ́ mọ̀ sí. Ó ní o, mélòó mo ti dì wá? Mo lè di tíra fọ ní inú ilé mi tí ó kún mọ́sálásí tó yà wèrè. Nínú àgọ́ báyìí, gbogbo rẹ̀ iná lọ́wọ́. Torí pé ibi tí lọ lè já ẹ̀sìn lórí, kí ni wọ́n kọ́ sí àyín tán? Kí ni wọ́n kọ́ sí àyín tán? Tó yẹ pé èwo lọ sáyẹ́nsì tí ọ̀dáhùn? Bí sáyẹ́nsì ni, sáyẹ́nsì gidigidi lélẹ́yìí. Tó yẹ pé àfà practicalize ẹ̀, nínú ọ̀sẹ̀ kí ni o? Ní ọ̀dáhùn.
Ibi sáyẹ́nsì ni àbà ìṣe àbà ìpé.
Àbà ìpé o.
Yóò ní dáhùn.
Yóò ní dáhùn. Nígbà wọn jẹ́ kí gbogbo nǹkan tó lọ máa ṣe. Lòun náà bá ní pé òun ṣe kí ni o? Lòun náà ṣe. Tí wọ́n wà lọ́pọ̀ fọ́lọ́wà àti ọ̀sọ̀ fọ́lọ́wà.
Wọ́n bá ti ṣe.
Yóò ti ríra rẹ̀ tán ni. Ọlọ́run pàṣẹ, òun náà ṣe kí ni o? Òun náà pàṣẹ.
Ó ti ríra rẹ̀ tẹ́pọ́lá ọba pàṣẹ.
Òun gan ó ti wá sọ́ra rẹ̀ ní òòṣà.
Òun ló ti wá di òòṣà fún rẹ̀.
Lẹ́gbẹ́ lọ́wọ́ wà ní kójú èmi tó wà fún un.
Bàbá lọ́lọ́run bẹ yóò ní ẹjú epo lọ́wọ́.
Ìwọ́n tó ọ̀bá nímọ̀ ọba dààmú.
Ẹni tí ò ní.
Torí pé òní gbogbo tó bá ní kíkà àwọn náà ní ṣe ya ni à rárá à sáyẹ́nsì òbí ìrìn ilẹ̀. Àṣírí spiritualism kò fi ṣe kí ni o kò fi rílẹ̀ ìjẹ́ òfin nù. Kò sí tẹ́ ẹ̀ bá ń lọ báyìí bí ó ti máa lọ jù. Torí ní òrí tí ẹ ṣe kí ni o kò ti yí padà. Ìlàbílẹ̀ ọ̀pọ̀ jẹ̀jẹ̀ rọ̀ háyín lásán àbí kó di rọ̀ bá ní.
Ìdí bàbá sọ pé èèyàn gbọ́dọ̀ jẹ́rọ̀
Ìyàtọ̀ tí ń bẹ láàrin rọ̀hání àti rọ̀bání kéèyàn fọlọ́rin ilẹ̀ lákọ́kọ́ ẹ̀. Tọ́ ọ̀bá ti lè fọlọ́rin ilẹ̀ sóyé o ti já sínú àwọn rọ̀hání, èmi sì sọ fún pé lọ́wọ́. Lẹ́yìn tẹ́mù yẹ̀mí gbọ́dọ̀ fọlọ́rin ilẹ̀ o, wọ́n láì tó sì pàpọ̀ wa. Ìtàwọn sáyẹ́ntìsì tí wọ́n rí tí wọ́n àwọn naturalist gbogbo àwọn sáyẹ́ntìsì tí wọ́n ń bá àwọn àfáàfáà iná làwọn náà ṣe o. Kò sí sáyẹ́ntìsì kan tó wà sọ pé lọ́wọ́ yóò ní gbé sẹ́gbẹ́ kan o. Ìtọ́ ọ̀bá ti rí àwọn ọ̀pàá kó ṣe kí ni o ọ̀wà.
Tó bá ti jẹ́rọ̀ há ní àbíkọ́ jẹ́rọ̀ bá ní kó fọlọ́wọ́ ọba rílẹ̀. Tó bá ti fọlọ́wọ́ ọba rílẹ̀ ọba rẹ̀ ń bò mí.
Ah! Ibi mo fẹ́ lọ yìí jìnnà gan-an, àmọ́ kì í ṣe. Torí mo fẹ́ bẹ̀rẹ̀ yìí nọ́ọ̀sì àṣẹ̀ṣẹ̀ wá wọ sẹ́nìsì ni. Láàárọ̀ ìlà tó wọ́sẹ́. Káwá mọ̀ yàtọ̀ àwọn méjèèjì. Torí pé wọ́n gbà pé gbogbo ọ̀tá táwọn akọ́lẹ̀ gbogbo gbólóhùn táwọn pè kò sí táwọn ò lè fi dá. Kò sì sí tí ò lè jáde mẹ́. Sóye, Ọlọ́run wá ń bá wọn jiyàn lọ́rọ̀ Kùránì pé àà ọmọ ìyá o, ẹ̀yẹ́ bá wa du ọlá wa. Kọ́dà àwọn ọgbà kó kọ́dà ara àfi táwọn fi ń gbé gbogbo nǹkan kalẹ̀ o. Kò sẹ́nìkan tó ní kí ni o, Ọlọ́run. Gbogbo tọ́lọ̀ ń pera rẹ̀ àwọn ò ní pé bẹ́ẹ̀ o. Ẹ wo bí ti sọ́wọ́ láti jó ní ìrísí. Gbogbo tọ́lọ̀ ń pe gbogbo tọ́lọ̀ wọn gbé kalẹ̀ ní láwọn èkó sáyẹ́ntìsì yìí o, sábà pé bẹ́ẹ̀.
Wọn ò pé bẹ́ẹ̀.
Ò ní pé bẹ́ẹ̀ o. Àwọn ni wọ́n ń pè ní wàsárù làzínà yulhiduna. A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir Rahmanir rahim.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Dáwọ́ dáwọ́.
ولله الأسماء الحسنى فادعوه بها.
Ọlọ́run ní gbogbo bẹ́ẹ̀ ti rí ni ó kọ wọn Ọlọ́run ọba pọ̀ bẹ́ẹ̀ bá fi pẹ̀hún ó ní ẹni pẹ̀hún. Fàdíhù bìhá gbogbo kọ̀ wọn Ọlọ́run kò sì sí kan tí ọ̀dà.
وذروا الذين يلحدون في أسمائه.
Àbáwọn kan bẹ mo ti sọ rí náà ní àyè. Tẹ́ pé ó kọ náà mo ti rí tẹ́lẹ̀ ọ̀tọ̀ wọ́n sì gbé kó mẹ́wọ́ yìí padà. Ọlọ́run ní gbogbo àwọn eléyìí ẹ̀fí wọ́n lẹ̀.
سيجزون ما
كانوا يعملون.
Sàyòjì sáwọ́nà máa káàánú.
يعملون. سيجزون ما كانوا يعملون.
Ẹ̀fí wọ́n lẹ̀ sàyòjì sáwọ́nà máa káàánú yá màlúù náà. Á padà san wọ́n lẹ́san. Á san wọ́n lẹ́san gbogbo nǹkan tí wọ́n ń ṣe nì. Tẹ́gẹ́ bọ́lá bá pẹ̀lú ẹ̀ láàláwù nísìn. Báwọn bá gbé kalẹ̀ báyìí, ìjọ wọn bẹ̀rẹ̀ eré ìbú ìbò ní látàrí. Bọ́lá bá pẹ̀lú ní àlà àti àwọn oní àlèwùsá ni. Bọ́lá bá pẹ̀lú ní mọ̀nánù àwọn oní àlèmọ̀nátà ni. Wọ́n yí padà. Ọlọ́run wa ni gbogbo tẹ́ wí o. Ayà náà.
ولله الأسماء الحسنى فادعوه بها.
Ìwọ ọ̀bá mi lọ, ó ti wí yìí nì. Abàrá ètò mọ́ látà.
والعزى ومناة الثالثة الأخرى.
Ẹ̀rí.
ولكم الذكر وله الأنثى.
تلك إذا قسمة ضيزى.
Ọlọ́run ọmọ ló gbólóhùn akọ fúnra rẹ̀, àwọn olóto obìnrin fún. Wọ́n ní takotabo níbẹ̀. Ọlọ́run kọ́ mọ bẹ́ sọ́mà tọ́já kan, àwọn olótabo ní àyè. Bí wọ́n bá sì ń pè é, tí wọ́n ń lò sí yóò sì máa dáhùn.
Wọ́n ti bẹ̀rẹ̀ pé Ọlọ́run bá pè é ní Allahu, àwọn àpè ní Látà. Ọlọ́run bá pè é ní Àsísù, àwọn àpè ní Ùzá. Wọ́n pè é ní Mọ̀nánù, àwọn àpè ní Mọ̀nátà.
Àwọn olóòṣà, àwọn ni wọ́n mọ̀ yìí nì lọ́nà ibi tẹ́ ti mọ́ nì. Àwọn spiritualist wọ́n mọ̀ jù bẹ́ẹ̀ lọ. Ìwọ̀n ọkọ̀ Ọlọ́run làwọn eléyìí ń dá kalẹ̀.
Lójú ọ̀nà kan. Àwọn spiritualist náà bá tún wọ̀ pé kí lọ́lọ́run fi ṣiṣẹ́ sánmà tí fi ṣe gbogbo àwọn tó kó sí staff rẹ̀ tí wọ́n fi ṣiṣẹ́. Àwọn spiritualist ni wọ́n lọ study ẹ̀ tí wọ́n rí pé Ọlọ́run náà láwọn tí ń kó ṣiṣẹ́ láàfin. Àwọn tí ń kó ṣiṣẹ́ láàfin làwọn màláíkà yìí. Ọlọ́run bá tẹ́lẹ̀ sí fún wọn pé ọ̀kan jẹ́ Jìbìrìlù, Ọlọ́run tẹ́lẹ̀ sí ọ̀kan jẹ́ Míkáìlù. Àwọn àbáyá, àwọn náà lè rọta àwọn náà. Máa pèlé ìnira ọkà ya nílùú. Wọ́n gbé kalẹ̀ gbé kalẹ̀ pẹ̀lú àdáni kàtàbámà, wọ́n bá gbé jáde, ó lè pẹ́lẹ́ yọ ọmọ jẹ́ kásíwà ya ìlú. Wọ́n tún gbé kalẹ̀, wọ́n tún gbé kalẹ̀, wọ́n tún gbé kalẹ̀, wọ́n tún gbé ìrẹ́ jáde, wọ́n ní jẹ́ mọ́kátà ya èlò. Wọ́n tún gbé kalẹ̀, ẹ̀gbọ́n náà tóbi. Lẹ́yìn agbọ́rin rìn, wọ́n tún ní káríkà ya ìlú.
Wọ́n tún ní kéèkà ya ìlú.
Lérí agbọ́rin tọ́lọ́ náà ni wọ́n sì kí ni wọ́n rọ̀ lé lérí. Bí wọ́n bá sì ń pè yọmọ̀dáhùn.
Ìbá náà tí máa rọ tí wọ́n nù ní.
Ṣe ẹ̀rọ ìtọ́wé yẹn ṣe lérí rẹ̀ yìí.
Ọlọ́run rọ Jìbìrìlù àárọ̀.
Tọ́bá tún ṣe, tọ́bá ti ṣe, yóò tún lọ́kàn jẹ́ kí ni. Nígbà tó lọ ní ọ̀kan tí wọ́n ní pé ọ̀kan bóyá Ìsìráfílù ni lọ́dọ̀ Ọlọ́run ló dá yìí ni tí wọ́n ń pè ní Ráfẹ́lì ní ti Kìrìsìtẹ́nìtì, àwọn ló gbé mi kalẹ̀, wọ́n bá yẹ kí làwọn ó tún gbé o. Wọ́n náà gbé tí wọ́n gbé kalẹ̀.
Àá.
Gbókọ̀ kan jáde.
Hákàrà ya ìlú.
Bárakàlá ọ̀gbọ́n. Ẹ̀gbọ́n náà tó rí. Àwọn ọ̀rọ̀ wa, wọ́n wà máa gbé tó bá wá la wọ́n kú kalẹ̀ tán lédè òǹkà mẹ́sàn-án yìí. Musallas ọwà, Mùrọ́bà ọwà, Muhammad ọwà, bí ẹ ti máa kọ́ ẹnjìníà ní skul yẹn, tí wọ́n máa kọ́ àwọn, tí wọ́n máa fi máàsì, tí wọ́n máa fi kọ́, tí wọ́n máa fi máàsì kọ́ physics, tí wọ́n máa fi kọ́ chemistry, tí wọ́n máa la gbogbo àwọn ojú kíní báyìí, wọ́n la triangle, ọwọ́ ó ní ti jẹ́ lọ́dọ̀ wọn, tí wọ́n bá la rectangle, ó ní ti jẹ́ lọ́dọ̀ wọn, tí wọ́n bá lọ square, ó ní ti jẹ́ lọ́dọ̀ wọn, gbogbo square yìí làwọn pè ní mọ̀rọ́bà o, gbogbo triangle yìí àwọn pè ní musalas, yóò jẹ́ musalas, mọ̀rọ́bà, Muhammad, musaba, sata. Ojú mẹ́sàn yìí ìlú wà mẹ́ bí àwọn máa sì ti ń gbé kinní bọ̀, làwọn náà máa gbé bọ̀, wọ́n máa gbé bọ̀, wọ́n sì máa fa àwọn ẹ̀mí kan jáde bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Tó bá lò, tó bá jù kọ́ báyìí, ẹ bá yẹ ẹ̀mí wọn bá máa ṣe fún kẹ́.
La ilaha illallah.
Tó gbé jáde.
Bẹ́ẹ̀ni.
Àwọn ẹ̀mí àtọwọ́dánù.
Tó dánú.
Tó bá fẹ́ sàbúrú, tọ́lọ̀wọ̀ sàbúrú fún tọ̀hún, àwọn ẹ̀mí ni ó lò.
Bẹ́ẹ̀ni. Àjíbílẹ̀ akara ya ìlú.
Kọ̀ wá ní pọ̀lọ́ ọmọ yóò wá ní àwọn òjíṣẹ́ tèmi náà tí mo fọwọ́ ara tèmi náà tí mo fi dá àjíbíyá akra ya ìlú, àyẹ́jí sámsámsà ya ìlú, àjíbíyá kíní kẹjọ́mtà ya ìlú, àjíbítọ́mtọ́mtọ́mtà ya ìlú, àjíbísámsámsámsà ya ìlú, àjíbí kíní kan. Àbá yóò bá pa nǹkan bí ìpọ̀ mọ́. Ẹ̀mí wọn bá dìde. Tọ́lọ́pọ́lọ́ ti sọ pé ilé ìyàsíwúdù kẹ́límù tọ̀ yíwù wọ̀lá mọ́lù sọ́ọ́lì yàrá òwú ó ti jáde kọ́rẹ́ǹtì rẹ̀ yóò tànà lẹ̀ kàrà ní. Ìtọ́ba ní kọ́ ṣẹlẹ̀ yóò ṣe kí ni ó yóò ṣẹlẹ̀. Tọ́ba ní kọ́ ṣẹlẹ̀ yóò ṣẹlẹ̀. Iná lọ́wọ́ lọ.
Báwọn náà ti ń dáhùn àtọwọ́dà màláíkà nù ni.
Ó fìjọba Ọlọ́run lẹ́ ọ̀n dàrú.
Torí pé bọ́wẹ́ tí ń ṣe léhùn ni. Iná
Ọwọ́ ọ̀nà ọ́fíìsì Ọlọ́run. Ẹ̀yọ́ wà rọ̀ pọ́nà ló sàbúrú bẹ́ẹ̀. Ọlọ́run ló sàbúrú bẹ́ẹ̀. Òun ní sísè kí ni ó ní tẹ́rí bọ́lẹ̀.
Ní ta fàábù.
Ní tàbà sókè. Àwọn màláíkà sì máa wọ́ ká ọgbẹ́ra. Torí pọ́nà ti káwọn ọmọdé sọ̀rọ̀ wọn. Má ṣe náà wọ́n máa gbé ìtọ́ fẹ́ ṣe yọ̀ọ̀dà, òun sì máa ṣe lọ. Èso ní ìsóbẹ̀ sóbẹ̀. Tọ́ba wá tẹ̀lé sí tójú rẹ̀ náà wà rán. Tọ́ba dé lórí adé ha níbo wọn lọ́lọ́ wà gan. Àwa gan náà ní ara àrọ̀ búkú mọ̀lẹ́ àlà. Àwọn tó mọ̀ ọjọ́ àwọn sẹ́ẹ̀lì ni. Ló jẹ́ kọ́kọ́ lówó kan tọ́lọ́ wọn fi dá àwọn gan kalẹ̀ inú ogun ẹ̀mí náà tó ń pè ní Israel. Wọ́n sọ̀kan ní Israel, wọ́n sọ̀kan ní Ismail. Ìjọ mi ní mọ̀ sọ. Wọ́n sọ̀kan ní Samuel, wọ́n sọ̀kan ní Iskil. Wọ́n padà gbókò yìí wá láàrin àwọn èèyàn. Israel yẹn náà iṣẹ́ kan wọ́n fi ṣe. Ismail yẹn náà iṣẹ́ kan wọ́n fi ṣe. Iskil yẹn iṣẹ́ kan wọ́n fi ṣe. Samuel yẹn iṣẹ́ kan wọ́n fi ṣe. Sóyè agbárin ni wọ́n fi lọ iṣẹ́ àṣírí àwọn Yahudi ni. Ẹni tó mọ àṣírí àwọn Júù kù sí.
Kò sẹ́ni tó máa sí ní
Lẹ́yìn àwọn Babylon, lẹ́yìn àwọn Babylon, àwọn kọ́kọ́ lò nígbà òkú ọlọ́dọ̀ àwọn Júù yìí lọ́gbọ́ sọ́dọ̀ àwọn Cairo. Sóyè òun ló fi jẹ́ pé gbogbo rùmúsù yìí tó bá débi ìtawà ayẹ sí títí yìí, àwọn òyà síbẹ̀. Ìtí wọ́n yà síbẹ̀ ní kí lójú mẹ́sàn-án yìí.
Bẹ́ẹ̀ni.
Star olójú mẹ́sàn-án.
Bẹ́ẹ̀ni.
Ìkàkà ló tó fún o.
Fàtà ni.
Gẹ́gẹ́ bí tó ti lérí nígbà bá ti ní àhónù kọ́ọ̀bù àtúmọ̀ háù hámì hee bó ti pè é mọ́ wàláhì tó bá ní kílẹ̀ ọ̀yà yọ̀yà. Àwọn wọ́n mọ̀ wá sí àwọn ẹ̀mí àtọwọ́dá ìlọ́gbà oyin ìnà wá lókà sóyé kò ní máa bẹ lọ. Bótọ̀ bá ti kú tán kì í náà kú tẹ̀lé.
Láwọn ẹ̀mí
Ní tó fi yàtọ̀ sí tọ́lọ́nù, àwọn máa kú.
Àwọn ọmọ ọkọ̀ àwọn ẹ̀mí àtọwọ́dá máa kú.
Ó nígbà wọn fi pè tí wọ́n fi kú.
Ó nígbà tí ẹ lè fi pè é tí ó fi kú.
Àwọn wòlíì náà wà ó ní ìfẹ́ tàṣírí tiwọn láàárọ̀ yìí. Àwọn wòlíì náà mọ̀, àwọn náà máa lò ó. Tẹ́gbọ́n mi lò tó ti wá ní àjìmí nínú wọn, etí pé tí wá dàgbà tí ó sì máa sìn kò ní sí lọ́mọ.
Àmì bẹ́ẹ̀ náà wòlíì Ọlọ́run tí wọ́n máa ń lò ó, tí wọ́n máa pè é, tí wọ́n ti tó sí láti ní nínú wọn.
Bọ́ bá ní kí làwọn ní akọ́bọ́ lọ kírun, yọ́ máa kírun fún òun sì jòkó lẹ́kọ̀ọ́ ní kí. Ó ti ya kẹfìrí débẹ̀, ó ti bá ẹ̀ lọ́gàá, ó ti yà wòlé. Àwọn tí wọ́n yẹ kírun ṣẹ́ ti ní ti ṣẹlẹ̀ iná lọ́wọ́.
Àwọn tí èé kírun, ẹjọ́ ọ̀bá kírun náà ní ọwọ́.
Àgbà àwọn scientist ni nínú mọ́ Ọlọ́run, àgbà àwọn technician ni nínú mọ́ Ọlọ́run, àgbà àwọn rọ̀háyà ni nínú mọ́ Ọlọ́run táwọn ti gàpì sóyé iná ní bàbá ń bọ́rọ̀ àwọn adákẹ́ ni adákẹ́ wọn bẹ́ẹ̀ nígbà táwọn ọmọdé sí òun làwọn ọmọdé ìlọlẹ̀ jáde ní sí o. Èyí lọ èrè bọ́ sọ́wọ́ wọn tọ́ ẹ pé tí wọ́n kọ́kọ́ fi rinlẹ̀ nísìn ni pé àwọn òtí ẹ̀mọ̀ pọ́lọ̀ sí kí ni ọwà àwọn òṣìṣẹ́ pọ́lọ̀ wà ọ̀hún wọ́n ti bọ́ sínú àwọn tí mo wí ni nítorí wọ́n bọ́ bẹ́ẹ̀ náà mo ṣe kí ni o mo sọ fún yín. Àwọn tí ń bẹ ní physical world, ìwà tí wọ́n wùnú. Àwọn tí wọ́n bẹ sí spiritual world, ìwà tí wọ́n bá kan náà làwọn méjèèjì. Subject tí wọ́n máa fi bá débẹ̀ gangan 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 màá sì ni ìmọ̀ ìsáàbì ni.
Ìmọ̀ sáábì wọn
Wọ́n wà á tọ̀ wára rẹ̀, wọ́n dà ní àgbà.
Wọ́n wá dà lágbà.
Wọ́n lórí pé kò sí kẹ́ o lè ṣe bọ́ọ̀ bá mọ́ máa sí school ò ní lọ, ò fẹ́ẹ̀lì nu, ò ní lọ jámíà, ò ní lọ jámíà. Á jẹ́ kí mi ọwá padà ọpọ́n mọ́ sọ mí di nǹkan mi. Ìdí èdè afẹ́ káwọn èèyàn ní kọ́ mọ́ di kèfèrí ni. Gbogbo ẹ̀ tẹ́ ń béèrè, ọ̀sẹ́ni tó ní ìmọ̀ púpọ̀ tí ó di kèfèrí.
Kò sẹ́ni tó ní irú àwọn àmọ̀ wọ̀nyí púpọ̀ tí ò ní
Gbogbo tọ́nà wí nísìn ó kò sẹ́gbẹ̀ kan ní nǹkan mi lọ́mọ sí lọ.
Tó gbogbo tọ́lọ̀ bá bá wí ó tọ̀ wọ́n kò sí sẹ́gbẹ̀ kan ní nǹkan mí ní ọmọ ṣe lọ.
Tọ́ bá ti kó omi kọ́ ibi tọ́lọ̀ ń fi ọ̀rọ̀ sí, ó ṣe mọ́ nǹkan mi lókùn tọ́mọ sí lọ.
Bí a bá ti kú omi tọ́lọ̀ bá
Tẹ́ bá ti lè kọ́, rárá o, ee mo ní kíní kan, kẹ́nìkan wá gbé kó wọ́n sẹ́yìn máa kírun ní kó tó ṣe mọ́tò, àwọn tí ń ṣe mọ́tò ọ̀ráyè yìí o. Àbàṣì tó wájú mọ́tò ní onígbà o. Àbíkó ilé ológun àfẹ́ ní níbi AK-47 kọ́. Wọ́n mọ̀ lè dé tí wọ́n ta, tí wọ́n ti fi wọ́n lóṣùwọ̀n. Òun ni wọ́n fi develop gbogbo ayé yìí.
Agbára
Bí wọ́n ti ń develop physical world lọ, làwọn kan náà sì ń develop kí ni o, spiritual world lọ.
Báwa kan lè dìbẹ́.
Ẹgbẹ́ wọ́n ní àtàmọ́tàsí. Confirm. Tó bá láwọn ọ̀pọ̀ rẹ̀ wọ́n pọ̀ rẹ̀ náà ni. Kọ́dà wọ́n tún wọ́n ájò wà láyà háfú òkú bá. Lẹ́wọ̀n láwọn pọ̀ rẹ̀ táwọn ọmọ tí ó ṣẹlẹ̀. Àwọn òsì bẹ̀rù tí ó bá ṣẹlẹ̀. Ẹ wo tògìyànù táwọn Amẹ́ríkà tí wọ́n ṣe lọ nísìn. Lérí àwọn Palestine yìí àti gbogbo ìlú. Ta ló ní wọn dájú? Ta ló sọ́lọ́ ò síbẹ̀? Sẹ́yìn tí ni pé wọ́n ti kọjá àlà nísìn. Gbogbo ayé ò ti ṣe kí ni o? Kò ní wọn dájú. Israẹli wọ́n ti gbé lọ kóòtù gbogbo ayé lónìí nísìn. Wọ́n ti fáìdẹ̀ bíntì lérí gbogbo tí ṣe lọ. Wàláhì kò sì dáwọ́ dúró. Ayé òde wọn ò ní palá, wọn ò ní paláṣẹ. Aburú náà yìí ṣe lọ ní Gaza títí dọ̀là. Bí wọ́n ti rí látàná àti jẹta. Fàsáàdì náà wọ́n máa ṣe ní kí ni o lérí ilẹ̀. Ìyí tí ń gbénu wọn eré ibú tí mo wí yìí. Kò sí tó wọlé fi ṣe.
Nígbà tí ń gbénu wọn tí wọ́n fi ń de gbogbo tí wọ́n ṣe ní physical world yìí náà nù ni. Torí pé òun náà ni wọ́n mọ̀ tí wọ́n fi ń da gbogbo ayé rú.
Tọ̀ kí wọ́n wá lọ púpọ̀. Bọ́bá wá fẹ́ lò wọ́n ní máa jẹ àjímù. Àwọn èyí tó ń fi ẹ̀mí ara rẹ̀ dá sí ayé mi. Torí pé wọ́n mọ̀ pé gbólóhùn tá à ń pè ní máa ń gun sánmà lọ. Torí pé èéfín ní jáde nú ẹnu wọn, atẹ́gùn ni. Láti bí atẹ́gùn, ẹ̀mí kan náà ni. Ìṣẹ́bẹ́ náà mọ̀ pé a ní wind energy. Wind energy ṣe kí ni o? Ó wà. Láti bí wind energy ibẹ̀rẹ̀ lọ́wọ́ ti máa create àwọn àràwá ní àyè.
Sóyé wọ́n sì máa rán wọn níṣẹ́.
إليه يصعد الكلم الطيب والعمل الصالح يرفعه والذين يمكرون السيئات لهم عذاب شديد ومكره لا يقع ويبور.
Ọlọ́run láwọn gbólóhùn kan bẹ tó dá kẹ́límọ̀tọ̀ yìí wù òní kí máa sọ̀rọ̀ kẹ́límọ̀tọ̀ yìí bá àwọn tẹni Ọlọ́run ni tọ́lọ̀ ń gbé kalẹ̀ fún rẹ̀ tó ní wọ́n máa fi gbé wọn.
الله أكبر.
Mọ̀sánú kẹ́límọ̀ tí ń tọ́ yìí bàtí kàṣáyára tí ń tọ́ yìí bàtí asọ́ àṣàbẹ̀tọ̀ wà bàrẹ̀ wá Ọlọ́run ní gbólóhùn wa tó dá àwọn tó mọ la ilaha illallah ọ̀nà kẹ́límọ̀ tó tọ́ yìí bá.
في السماء.
Ọlọ́run ní kò sí àpòjúwe dálé fún bí àpòjúwe igi yìí ni. Tẹ́ bá fẹ́ gbígi bó ti kó tó kókó báyìí náà lẹ́sọ̀ọ́lẹ̀. Tẹ́ bá sì bomi sí òsèkí ni ó yóò máa dàgbà. Kẹ́ ẹ tó mọ̀, ó ti kan sánmọ̀. Ó ti kan sánmọ̀. Sọ bẹ́ẹ̀.
Àmì àgbàgbọ́ gbogbo tá a fẹ́ ṣe gbé nínú agbára ló kọ Ọlọ́run kẹ́tọ́ wí délẹ̀ ó ti kàn sẹ́mà.
Gbogbo táwa dá yìí kí mọ́ lọ jìnnà. Bọ́kà fẹ́ taná síbẹ̀ náà níbi ti taná sí. Sóyé lọ́lọ́run fi sọ níbi kan pé àwọn ẹ̀dá kan ń bẹ táà náà láwọn ọ̀dàbí tọ́lọ́run. Kí ni wí bí àyà náà tí ò ní níyànú dábìlóhùn kàhálìkì yìí.
واستفتهم أهم أشد خلقا أما خلقنا إنا
Àwọn
أم جعلوا لله شركاء، أم جعلوا لله شركاء خلقوا كخلقه فتشابه الخلق عليهم قل الله خالق كل شيء وهو الواحد القهار.
Ọlọ́run àwọn kan bẹ, wọ́n máa dá ẹ̀dá bọ́lọ̀ náà ṣe ń gbà dẹ́dà. Wọ́n máa dá ẹ̀dá bọ́lọ̀ ń ṣe ń gbà dá kí ni ẹ̀dá.
أم جعلوا لله شركاء.
Wọ́n ti wá sọ àwọn tí wọ́n ń dẹ́dá yìí táwọn náà lè dárú ẹ̀, wọ́n ti sọ wọ́n dorogún Ọlọ́run.
خلق
Orogún kan ò sì ní gbà fún orogún kan. Ọlọ́run pé àyè lásàrí kàlàwú, àwọn sì ti sọ Ọlọ́run, wọ́n ti sọ àwọn ti ṣẹ̀ríkù Ọlọ́run. Àwọn scientists yìí wọ́n ti sọ àwọn scientists, wọ́n ti sọ kí ni o ìmọ̀ scientist tó wà ní physically àti tó wà ní kí ni o spiritually, wọ́n ti sọra wọn di orogún Ọlọ́run. Wọ́n ti sọra wọn di ṣúra káwò tó jẹ́ gbogbo tọ́lọ̀ sí làwọn náà ṣe kí ni o. Nínú tọ́lọ̀ ṣe ni pọ́lọ̀ ń dẹ́dà, àwọn náà mọ̀ wá dẹ́dà.
الله خلقوا
Ẹ̀dá tó mọ̀ dá, wọ́n dá ìtó jẹ́yàn.
إيه.
Ẹ̀dá tó mọ̀ dá yóò jẹ́ ìtó jẹ́ àlùjẹ̀nu. Ẹ̀dá tó mọ̀ dá òbí ọmọ dàbí mọ̀lẹ́kà nínú wọn.
وتشابه الخلق عليهم.
Tẹ́ ẹ̀ bá wò dáadáa ẹ̀ ní rí yàtọ̀. Tẹ́ ẹ̀ bá wò dáadáa ẹ̀ ní rí ìyàtọ̀. Duplicate rẹ̀ lọ dàrú mọ́ yín lọ́wọ́. Torí pé fake ni.
قل الله خالق كل شيء.
Ọlọ́ọ̀ni ojú tì yín. Ojú tì yín. Allahu khaliqu kulli shay. Wa huwa al-wahidul qahhar.
وهو الواحد القهار.
Ọlọ́run ní dá gbogbo nǹkan, tọ́lọ́run mọ̀ pé gbogbo tẹ́ dá ní inú tòun náà ni. Ẹ̀dọ́gbọ́n sí ni, inú nǹkan tó ń gbé kalẹ̀ náà lẹ́sí kí ló lẹ́sí dá ti yín. Ẹ lè wà nǹkan níwá nínú tó wọ̀n ọ̀dá kẹ̀dá ti yín nínú ẹ̀.
Gbogbo ń tọ́
Ṣé bẹ́ẹ̀ táàbù kọ́lẹ́tì náà ni?
Kálukú náà ń tábù kọ́rẹ́tì ní inú tọ́lọ́wọ́ bá.
Mọ́sálà kan bẹ ní ìtọ́yẹ kí yanjú, òun lọ̀rọ̀ tó bá mùdírù fàjọ sí. Tí mùdírù sọ pé àwọn èèyàn ní ń dá màláíkà. Èmi dákẹ́ gbà náà ni. Táwọn kan wá ní Ọlọ́run ní dá gbogbo nǹkan, àwọn èèyàn dá màláíkà, Ọlọ́run ní dá gbogbo nǹkan, àwọn kan bẹ. Bójú ọ̀nà bẹ́ẹ̀ ti wí, táìmù ọ̀gbà mi ni, ọ̀nà bẹ́ẹ̀ sì gbà dànù. Àmọ́ ìdáwọn ń dáhùn fẹ́ẹ̀kì ní tọ́lọ́ lórí yìí.
Àwọn èèyàn ń dá màláíkà, àmọ́ èyí tí wọ́n ń fẹ́ẹ̀kì ní tọ́lọ́
Wọ́n dá òun ní gbogbo àwọn tí wọ́n máa ṣe kíní kankan yá ìlú, tọ́lọ́ kíní kan yá ìlú, tọ́lọ́ kíní kan yá màláíkà wọn fẹ́ dá. Àmọ́ náà wọ́n ti wá clarify rẹ̀ nínú Al-Kùránì kí màláíkà kẹ́ ń dá. Àlìjànú ni wọ́n, ọ̀dà rúmọ yín lọ́wọ́ ni. Wọn ò lè dé dárájà àwọn màláíkà. Níbi sọ níbi kẹ pé níbi Suratul An'ami tó yé wàjáàlú lillahi shuraka àlìjẹ́nà.
وجعلوا لله شركاء الجن وخلقهم وخرقوا له بنين وبنات بغير علم سبحانه وتعالى عما يصفون.
Àti yá ìlú àti yá tíṣù, gbogbo wọn àìjẹ̀nú ni wọ́n. A lè pè wọ́n ní kí ni o, màláíkà, torí pé tẹ́gbọ̀n bá ìjẹ̀nú ni wọ́n wọ̀lé jẹ́ màláíkà ní pé gbogbo wọn yóò kú.
الله.
Àní gbogbo táwọn èèyàn dá iná màláíkà yìí, gbogbo wọn ni ó kú.
Ìdá ìsì fi lè pè wọ́n ní màláíkà ni pé ohun tẹ́yìn fi ń pè wọ́n tó fi jáde tó fi jẹ̀dá látara yín tó yé atẹ́gùn ni, tó yẹ ríhù ni, kìí ṣe rúhù.
Ohun táwọn èèyàn fi ń pè wọ́n atẹ́gùn ni, kìí ṣe ẹ̀mí.
Ríhù ni.
Atẹ́gùn ni, kìí ṣe ẹ̀mí.
Kìí ṣe rúhù. Ẹnìkan náà ló ti pè nǹkan bá fẹ́ pé rúhù lọ́jáde mẹ́ ọdá pé bí rúhù náà lòó ti jáde onítàrẹ́bì Ìsá. Àmọ́ gbogbo èyí tẹ̀yìn pé àti gbogbo èyí tí àrẹ́bì Sùlẹ̀mánà pè pátápátá láti fi ríhù ni. Lóun jẹ́ pé Ọlọ́run sàkárà àwọn àìjẹ̀nú fún ni. Sóye kìí ṣe dárájà màláíkà. Gbogbo ẹ̀dá tó bá jẹ́ pé láti fi ríhù ló ti jáde, àìjẹ̀nú lápè àti pé màláíkà.
Àlẹ́dà tó bá jẹ́ pé láti bí rí.
Alfarku ti bẹ láàrin àwọn méjèèjì náà ni alfarku bayna rúhì wà ríhì. Bọ́nà ríhà azifatan tajiru bi amrihi tàbí lóhùn.
ولسليمان عاصفة تجري بأمره رهان
Dáúdá.
إلى الأرض باركنا فيها وكنا بكل شيء عليم.
الذي
ولسليمان الريح.
Ibi tó ti dàrú nù ni tàtọ́ wúlù ló gbé wọn débi kọ́ mọ́ wá pé àwọn ti dá màláíkà. Kò sátọwọ́dá màláíkà, àtọwọ́dá ìjẹ̀nú ló wà. Kò sí àtọwọ́dá màláíkà.
Kò sí àtọwọ́dá
Àtọwọ́dá ìjẹ̀nú ló ṣe kí ni o? Ìlọ́wà.
Àtọwọ́dá àlìjẹ̀nú lọ́wọ́, kò sí àtọwọ́dá màláíkà.
Àti ìlú àti tíṣù wọn ò ju dárájà ìjẹ̀nú lọ torí pé gbogbo ibi tẹ́ ẹ ti dá wọn. Sóyè inú atẹ́gùn ni, kìí ṣe láti inú ẹ̀mí.
Gbogbo àwọn yìí.
Inú atẹ́gùn tẹ́ dá ní páwà kan náà ni, ẹ̀mí kan náà lòun náà. Àmọ́ dárájà rí híyà lórí kò ní dárájà rò híyà.
Gbogbo orí àti tíṣù tẹ́ ń pè ó ní nínú atẹ́gùn ló ti jáde, kò lè dé lájà rúhíyà.
Èèyàn lè máa wò pé kí ni tó wí yìí. Bàbá jọ pàdé kọ́ra á fi yẹra wa. Tí wàá jọ mọ̀ pé tí ń wí òun òdodo ni. Àáyà tó dé òní.
ولسليمان الريح عاصفة.
Iná ní ibi bí wọ́n bá wá dá tán lọ́jọ́ òun fi sọ pé pàtàṣà bá alẹ́ ìmúlẹ̀ hálìkù. Yóò wá jọ màláíkà ni, kìí sì ṣe màláíkà. Ó lè wá fọ́tò àlìjànú lòun náà.
فتشابه الخلق عليه.
Àlìjànú ni.
قل الله خالق كل شيء وهو الواحد القهار.
Fánù kan ni tó jìnnà. Tọ́yẹ́kẹ́ bí èèyàn bá ti wá di àjẹ́ síbẹ̀ kò ní mọ́ ìyàtọ̀ tí ń sọ yìí. Tọ́yẹ́kẹ́ wọ́n bá dìde tán nínú ẹ̀mí tó bá rí, o lè rí fọ́tò màláíkà, kìí ṣe màláíkà, àlìjànú ni. Àlìjànú ni.
تشابه الخلق.
Lójó jẹ́ tàṣàbù máa ṣe kí ni o? Nínú àwọn mọ́tàṣàbí àti tí ń bẹ ní alámì rọ̀hàníyà ni. Mú kà má ti mẹ́mẹ́. Mọ́tàṣàbí àti mẹ́mẹ́.
Àní mùkàmá ti ń bẹ lára mi rò àníyá àti mùtàṣàbí àti náà sì ń bẹ ń bẹ.
Bí èbó náà ti dá àwọn nǹkan míì tó ẹ́ pé ó ti débẹ̀ tán kó tó ní pé kèsè yàn. Ó fẹ́ pè léyàn, kìí sì ṣe yàn. Yóò mọ̀ nǹkan míì ní mẹ́ranko kalẹ̀. Kìí sì ṣe ẹranko.
Bébó náà ti máa ń ṣe nu ní.
Artificial ni.
Yóò ṣe àwọn artificial tó ẹgbẹ́ ọmọ rò pé èèyàn ni, kìí sì ṣe èèyàn. Yóò sọ mí.
Àmọ́ àwọn àfáà wa níbi wọ́n ti lọ lè jìtá lónìí, wọ́n wà á lọ lè sọ pé gbogbo ètò jẹ́ ìlú wọ́n ní àrùwá wà láwíyá ni ẹ.
Ní olùwíyà ni.
Wọ́n ní àrùwá olùwíyà bí kí náà pè.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n lọ kan sùfùlíyà.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n lé ètò jẹ́ olùwíyà yẹn.
Akara ya ìlú náà máa pè.
Wọ́n ní ìlú akàyà ìlú káwkàyà ìlú tó pè mí ọ̀pọ̀ lọ́dọ̀ rẹ̀.
Akara tí iṣu.
Bọ́ ọba ti pé tán ilé ọgbọ́n ni. Ọ̀pọ̀ lọ́wọ́ rẹ̀. Èyí mọ yóò kò lójú ọ̀nà. Nínú àwọn onímọ̀ fẹ́ dá ìjẹ̀lú kalẹ̀ ní èyí tó ṣe yìí ó tó. Ó tó. Àfẹ́kẹ́ ẹni kèfèrí ni. Ìmẹ́lọ́ rẹ̀ Pèyí tó gùn. Pèyí tó gùn kó ọmọ tí ń wí pé fún spíkà ọ̀yà.
Ya zairi shin akiyasi erisi.
Tó pè mí.
Ya jumai baro almuhalida lahu.
Sẹ́ẹ̀rì.
Ahishan arisan shishin saki-saki asirata. Fasibisu ararama kusama.
Tọ́ bọ́ bá ṣe tẹ́ lọ́dún bá tó wẹ̀. Sẹ́ẹ̀rì bí gbígbé o tí máa wí fún mi tí máa wọ bá ẹgbẹ́ àwọn ti wọnú gbó àwọn òbí tí ń ṣe. Bẹ́ẹ̀ tó bá tí ẹ bá mọ̀ tán yóò gbé ọkọ̀ láyé yìí. Mo ní bàbá kan nílọrin, ẹ̀gbọ́n bàbá mi ni. Àwọn sàmúlà ń pè mọ́ lẹ́nìkan tó sọ̀rọ̀ kan níjó ní ìkan tí mo wo kílípù rẹ̀ gbà tí ń wá gbogbo ìtàn wíkì lé ní mẹ́díà yìí. Àbá kan tó pẹ̀lú ọláwọ̀ yìí, ó sọ̀rọ̀ ọmọ kàwù mi ni ó sọ̀rọ̀ kan. Ike bàbá kan ń bẹ, Fílàní ni, tí ń bẹ lọ́nà tí ẹ bá kò lókè ìtàn tí ó ya bẹ lọ. Sóye, ó ní tí wọ́n mọ̀ pé ìwọ sí bá bọ́ wílẹ̀ kan, tó tí lọ lé kírun ni tí wọ́n kọ̀ tó àjẹ̀nú ẹ̀gbọ́n bàbá mi ni. Samsam gáwá níbẹ̀ o. Bàbá ilé ìpa àwọn ilé kọ́lé síbẹ̀, àwọn aládìlẹ̀ ẹbẹ̀ títí dọ̀la. Nígbà tí èmi lọ léwé kẹlẹ́gbẹ̀ẹ́ tó bá sì mi mo bá kí adá. Èyàn ló lé ọmọ mi, ọmọ mi, ọmọ mi, tó bá sì mi lọ. Ibi tó wà yìí, tó yẹ àjànàkú náà pé lẹ́gbẹ̀ẹ́ ológi bẹ̀ ọ́n, èmi ó sì wá láti ìlú ìtìjẹ́ ìlú tí mo ti ọ lè lájìkí, mo sọ fún yín rí, lájìkí ni. Tó bá ní kó wọ́n sì mí, tó bá fà mí lọ́wọ́ báyìí, tẹ́rí nígbà tábà fi ìrìn tí náà wákàtí kàbọ̀, tábà fi ìrìn ìṣẹ́jú kan ní sàtìkì débẹ̀, ní padà mi lójú ọ̀nà ni. Confirm. Ní padà mi lójú ọ̀nà mọ́ní kàwú, á mọ́ní kankan, mọ́ní kankan. Tẹ́ bá wọ̀ lọ báyìí, ẹ̀gbọ́n tó ní ni mọ́. Níbi tó bá jẹ́ ẹ̀dẹ́ kó tó lọ, ẹ̀gbọ́n bàbá mi ni. A ní mo wá lọ lójú tó kọ́ mi ní kíní, ẹ̀gbọ́n ìtọ́nà palẹ̀ mọ́dé ojú yìí lọ. Wọ́n mọ́ tó ṣe táà ṣe ìwọ̀n. Ẹ̀gbọ́n bàbá mi Sàmú mọ́lá ń pè é. Sàmú méjìlá ní. Ọ̀kan bẹ́nu gbó, ọ̀kan bẹ́ gbòrò. Òun náà la fi sọ Sàmú yìí. Ní mo fi sọ Sàmú yìí. Sàmú ti gbòrò lélẹ́yìí. Kí lè àwọn ìtọ́ yẹ pé kí ni? Tó ti di nǹkan síbẹ̀, wọ́n fìgbà kan gbé lọ sí yé.
Àwọn ẹ̀mí, àwọn àjà.
Nígbà àdàgbà yìí la tó mọ tí ń gùn. La tó mọ ibi tí ń gbà ṣe tọ́yù yẹn. La tó wá mọ̀ pé lóòótọ́ tó lọ palẹ̀ mọ́ fún wa, ojú tí wí lọ.
Wọ́n lè ti sàsọ́lẹ̀. Ìpè tó lọ ń pa ìwọ́n bá àfá àwọn ojú jáwé lọ tí gbogbo anáàlì ti wá rí báyìí.
Ọ̀nà tó wà wárùn mọ́síláàkì ni, àwọn tó bá ti di engineer bá ń bẹ, àbí wọ́n bá ti technician bá ń bẹ, àbí wọ́n bá ti scientist bá ń bẹ, wọ́n ti ya wèrè. Kò sí tí wọ́n lè ṣe o. Àmọ́ bí tó parí sí fún wọn náà ni kó dìgbẹ̀ kó di kèfèrí. Lọ́lọ́run wá ní ibi tí parí ẹ̀ sínú ni. Gbé alájáde pé gbogbo tẹ́ wá ń pè ní lẹ́yìn Ọlọ́run.
Lahu da'watul haqqi walladhina yad'una min dunihi la yastajibuna lahum bishay'in illa kabasiti kaffayhi ilal ma' liyabluga fahu wa ma huwa bibalighihi wa ma du'a'ul kafirina illa fi dalal.
Ọjọ́ ti lọ, ibẹ̀ ni wọ́n fẹ́ sí lásìnà yàdíwú na min duni láì ibi tó pé Allahu huwal haqq wallazina yad'una min dunihi huwal batilu. Èyí ni kò dá mi lóhùn.
ذلك بأن الله هو الحق وأن ما يدعون من دونه
هو الباطل الله هو العلي ذلك بأن الله هو الحق.
وأن الكبير.
Ọlọ́run ní gbogbo tá a sọ yìí, ọ̀kankan náà nínú gbogbo ẹ̀ pátá, ọ̀kankan náà lójú òdodo. Ìtọ́ bá sì jáde níbi òdodo yìí náà láàmà pẹ̀lú òdodo. Ọlọ́run nìkan lòdodo ń bẹ.
وأن ما يدعون من دونه هو الباطل.
Gbogbo nǹkan mi tẹ́ pè lẹ́yìn Ọlọ́run, tó o bá ti kọ̀, tó o bá pé tó ọ̀dà lómi yá aláwọ̀ yára mọ́nú yára him, tó o tún pè nǹkan mi yàtọ̀ sí àwọn ọkọ̀ tó lọ ń gbé kalẹ̀ yìí, ó wà lè bàtì. Wàláhì bàtì lè ní.
Gbogbo tí ẹ bá ń pè tó yàtọ̀ sọ́kọ̀ Ọlọ́run.
وأن الله هو العلي الكبير.
Wa anna Allaha
هو العلي الكبير. وأن الله هو العلي الكبير.
Bí wọ́n ti ṣe lọ́nà òní tó yẹ pé Ọlọ́run fi yé wa pé dèdè tóun dáná lòdodo lórí pé allazina yazkuruna Allaha qiyaman wa qu'udan wa ala junubihim wa yatafakkaruna fi khalqis samawati wal ardi ma khalaqta rabbana ma khalaqta hadha batila.
سبحانك وقنا عذاب. الذين يذكرون الله قياما وقعودا.
Àwọn tí wọ́n lè ṣe yàtọ̀ láàrin àwọn gbogbo nǹkan tá a wí, àwọn tí wọ́n sì lọ jáná ni. Tẹ́gbẹ́ bá olóyìn náà ni wọ́n máa dákọ kìá mọ́, tẹ́ bá dìde aláwọ̀ náà ó wù wọ́n wá nǹkan méjì wọ́n kò ó dá, tẹ́ bá jòkó aláwọ̀ náà wọ́n wì wọ́n wá nǹkan mẹ́ta.
وعلى جنوبهم.
Tẹ́ bá tún fẹ̀gbẹ́ lélẹ̀, aláwọ̀ yìí náà ni wọ́n wì wọ́n ní wá nǹkan míì káàkiri.
ويتفكرون في خلق السماوات والأرض.
Wọ́n wo lè lọ́sàá, wọ́n wo sámà lọ́sàá, wọ́n ò ní ní kankan bẹ́ẹ̀.
ربنا ما خلقت هذا باطلا سبحانك وقنا عذاب.
Ìjókòó tó wù ní pé Ìtumọ̀ àyà yìí ni pé wọ́n wá ní rọ́bànà tó bá jánà tán yányá, ó wà ní pé má halakta haza batila bal halaktahu haqqan.
Allah.
Halaktahu haqqan. Gbogbo tó lọ́dá kò sí bá ti rí bẹ́ẹ̀. Bal halaktahu haqqan. Òdodo ní gbogbo ẹ̀. Lidhalika arsala Allahu nabiyyana Muhammadan biduni al-haqq liyuzhirahu ala ad-din kulli. Òdodo ní gbogbo ẹ̀. Kí ni wọ́n ń pè lódodo? Lóní tí ò ní bàjẹ́ lẹ́lẹ́. Gbogbo tẹ́yìn dá iná tán. Yọ pàrẹ kẹ́límọ́tò kàbíyèsà ni. Kàṣẹ́dára ti kàbíyèsà ni. Òtútù àìfọ́kànlá àti mọ́lá ha mi kọ̀ọ̀rọ̀. Gbogbo tẹ́yìn dá iná tán. Kọ́dà gbogbo tẹ́yìn dá sàgbáyé sí spiritual world yìí ní gbogbo àwọn ẹ̀mí yìí náà, ẹ̀mí fẹ́kì ni, àgbélẹ̀rọ ni, temporary ẹ̀mí ni, yóò sì sẹ́ńgbà kan ni, bọ́ báyà kò ní sí kí ni o, kò ní sí mọ́. Ló fi sọ pé Rabbana ma khalaqta hadha batila.
سبحانك وقنا عذاب النار.
Èyàn gbọ́dọ̀ wá fọ́lọ́ máa hárí kọ́lọ̀ fi sọ bí iná tó bá ti yàtọ̀ sí tèmi wí, ó ti bẹ̀rẹ̀ sí wọná lọ. Ó ti bẹ̀rẹ̀ sí wọná lọ.
Gbogbo ẹtí bá ti ń pè nǹkan míì yàtọ̀ sí ń tọ́ kàn tí bàbá sọ fún wa yìí, ó ti bẹ̀rẹ̀ sí wọná lọ.
Ló jẹ́ pé kọ́lá àwọn màláíkà táwọn rò páwọn sì iná, àwọn màláíkà máa tó wọn lọ́dọ̀ àwọn. Àwọn káwọn gan sí, ní tí wọ́n dá ní wọ́n sí. Gbogbo àwọn ẹ̀mí Kẹ́mí yìí tó ti wà ní spiritual world yìí ni wọ́n wá máa wòyẹ́ síbẹ̀ tí wọ́n pẹ́ra ní màláíkà fún wọn. Níbi ayé àṣàbá ilẹ̀ ti wá rí o. Dàmí lóhùn, ọ̀yọ́ ọmọ yà sọ̀rọ̀ oúnjẹ míyà.
ويوم يحشرهم جميعا.
يعبدون من دون الله.
Bọ́ bá dijọ́ kan, tọ́jọ́ bá rẹ̀ gbé tó rẹ̀ gbé tán, ọlọ́wà ní gbogbo yín lákòójọ.
ثم يقول للملائكة.
Nígbà tá a bá kó ìjọ tán, fi yọ ọmọ ìlàhásírì, àlàhásírì, ìjọ àkójọ ló já ìkìyàmọ́, ọlọ́wà ló wọ́n á sọ fún màláíkà.
ويوم أهؤلاء إياكم كانوا يعبدون.
Sẹ́yìn làwọn yìí sí. Àwọn kẹ́sọ̀ ìyá ìlú, sẹ́yìn ni wọ́n sì tán pè é. Àti ya makata ya ìlú, ya samsasa ya ìlú, ya jẹ́ríkẹ́tì tá ìlú, ya tẹ́tẹ́tì lá ìlú, ya bàtẹ́tẹ́ tá ìlú, ya sọ́sọ́sà ya ìlú, ya jẹ́ríkẹ́tì ya ìlú. Sẹ́yìn ni wọ́n sí, ẹ̀yìn ni wọ́n ń pè wọ́n pè mímọ́. Kí ni wọ́n wá wí?
قالوا سبحان
Àà, Ọlọ́run.
قالوا سبحانك أنت من دونهم بل كانوا يعبدون الجن.
Ah, ìwọ Ọlọ́run ọmọ òdodo kó tó máa bí wá. Ọkàn fẹ́ láwùjá ilé ni wọ́n ni. Anta waliyuna.
أنت ولينا من دونهم.
Ìwọ gan ló bá wà dépò. Nígbà táwọn ò tiẹ̀ tí ì jẹ́ kẹ́kẹ́. Ẹ̀hẹ́n.
بل كانوا يعبدون الجن.
Ẹgbọ́n. Balikanu.
Ya'buduna al-jinna.
Àlìjẹ̀nú ni wọ́n sì kìí sàwọn. Iná ìdíbẹ̀ yẹn máa ṣe àlìjẹ̀nú náà. Iná ìdó fi pọ́lọ́ lálìjẹ̀nú. Ọlọ́run gẹ̀ náà àlìjẹ̀nú ní. Àgbà ìgbà. Àlìjẹ̀nú ní sí. Tọ́ba ní ẹlòmí ní sí kí ní tọ́ba bá ní kí láàkí òun parí jẹ́ àjẹ̀nú ní. Nígbà ìpá àjẹ̀nú ní sí. Àjẹ̀nú ẹni kọ́là bá lè gbà náà lọ bá ṣe àlígbà náà lórí.
Ẹ tí bá ń sàlìjẹ̀nú, àlìjẹ̀nú náà ni ó rí.
Ẹ wo, òdodo lónìí.
Lọ́bí pọ́lọ́ lálìjẹ̀nú.
Ọlọ́run láwà kí wọ́n sí, màláíkà láwà kí wọ́n sí. Balikanu ya buduna lìjínà. Àlìjẹ̀nú ni wọ́n sí.
أكثرهم بهم مؤمنون.
Àksáruhum.
Bihim mu'minun.
Àlìjẹ̀nú yìí ni wọ́n sì gbà fún. Tí wọ́n mọ̀ pé lóòótọ́ àwọn ìdá ń kọ̀ǹtù rẹ̀. Àwọn ẹ̀mí tá a dá síbẹ̀ ni. Túrú àwọn tí mo wí, tí wọ́n ti wá dàgbà síbẹ̀. Àwọn olókùn tán mọ́ mẹ́yà sì nísìn. Tó wá sọ di tí wọ́n rò pé bóyá màláíkà ni, àwọn wọ́n tó lójú pé ọ̀rọ̀ àlìjẹ̀nú àti màláíkà ọ̀dà ló mọ́ wọn ní. Clearly tó jẹ́ òdodo ni pé àlìjẹ̀nú ni wọ́n sìn.
Àlìjẹ̀nú ni wọ́n sìn ló jẹ́ kí wọ́n máa rí àwọn àlìjẹ̀nú.
Bó sì rí wọ́n sọ. Bí àṣà scientist náà jọ ẹgbẹ́ gbogbo táwọn náà dáná ni wọ́n ṣe kí ní o wọ́n sìn.
Bí àwọn sàyẹ́nsìsì ní tó gbé gbogbo táwọn náà dáná ni wọ́n sìn.
Ni wọ́n sìn. Wọ́n bá lọ́lọ́ kò jẹ́ ìfilẹ̀ sẹ́gbẹ̀ kan. Sọ́lọ̀ wà aláwọ̀ tẹ̀mọ̀ pọ̀ wà o. Kò sí sáyẹ́nsì òkúrùfù rẹ̀ kó ṣe kí ní o. Àwọn eléyìí náà wà pé spiritualism àbí spirituality kò prúfù bọ́lọ̀ ṣe kí ní o. Ètí ń ṣẹlẹ̀ ní subhanallah.
وبحمده سبحان الله.
Ọ̀tọ̀ ọ̀tọ̀ níbi wọn bá dé yìí. Ìwà bọ́ sílẹ̀ àwọn àjẹ̀nú wọn bá tó ní káráyè táwọn ọbẹ̀. Táwọn mọ̀dákà ní ìgé náà káwá títì wọn gẹ́gẹ́gẹ́. Ẹ ti gbàrà àtọ̀ tí bẹ́ẹ̀ nísìn àtẹ́nẹ́sì subhanallah.
وبحمده سبحان الله العظيم. سبحان وبحمده
الله سبحان الله العظيم. Subhanallah wa bihamdihi subhanallah.